Tó ọmọdé ilé tí ń bá wa nájà, ẹ ṣé. Àgbààgbà ìlú tí wọ́n ń bá wa nájà, ẹ mà ṣeun. A dúpẹ́ púpọ̀ pẹ́ ń bá wa nájà tiwa. Ẹ sí ọ̀rọ̀ wa ní esin ní yọwọ́ mi láàtàn. Gbogbo ẹ̀yin tẹ́ ń wo ìkànnì Ìtànláyé TV, ojú tẹ́ fi ń wò wá ò ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ wá ò ní di. Tòfò tàrùn yóò máa gbénú gbẹ́wò yín, towó tọmọ yóò yálé wá bá gbogbo wa. Ǹjẹ́ mo júbà onílé, mo júbà àlejò, mo ṣèbà ọkùnrin, mo ṣèbà obìnrin, ìbà kọ́dá kọ́dá tó dá tiẹ̀ sórí ewé, ìbà ṣẹ̀dá ṣẹ̀dá tó dá tiẹ̀ sílẹ̀ pẹ̀pẹ̀, ìbà gbéfágorí àjàdá gbéfágorí àjàdá tó dá tiẹ̀ sí òfurufú jágàdo. Ìbẹ̀yìn dá báyìí, ìbẹ̀yìn tẹ́ báyìí, ìbẹ̀yìn àgbààgbà tí kọ́mọ nífọ̀ ojú àlá, ẹ jẹ́ kójú mi ṣe. Ọmọdé ni mí, ẹ fà mí mábẹ́, torí bóbìnrin bá roka á fà á mábẹ́. Èyí tá a tún ṣe lónìí, ẹ má jẹ́ kó hun wá o. Lọ́jọ́ tòní, a tún gbéra àtàtàpòrò, a jáde láti lè bá a mú nǹkan tó dùn wá sétí ìgbọ́ yín lọ́jọ́ tòní. Èyí ló mú wa jáde la tún lọ sí ọ̀dọ̀ bàbá wa àgbà kan. Allahu Akbar. Mẹ́wàá ń ṣẹlẹ̀ lórílẹ̀ ayé, ṣùgbọ́n ẹni bá kàn báyìí òun ló mọ̀, aburú ò ní kan nìkọ̀ọ̀kan wa. Eléyìí ló mú wa jáde lọ sí ọ̀dọ̀ bàbá wa àgbà kan. A kì í gbẹnu olókùnrin ju ògùn, ẹnu òǹtafà báyìí òun ni mo pa ti dùn. Bàbá, ẹ káàsán o, a kò gbìyànjú, ọ̀dẹ̀ òdùn bí.
Ọpẹ́ ní fọ́lọ́run.
A máa rí yín bá.
Àṣẹ Èdùmàrè.
Bàbá mi, ẹ dákun, ẹ bá mi dárúkọ yín lẹ́kùnrẹ́rẹ́ fún gbogbo àwọn aráalé.
Náà. Ẹ ṣeun. Orúkọ mi ni Alfa Abdulrahman Hussein Alọ́kànbíàgbà.
Alfa Abdulrahmani Hussein Alọ́kànbíàgbà.
Náà.
Inú ìlú wo gangan ni la wà yìí?
Ìlú Òtú náà la wà.
Ìlú Òtú, Òtú Àyìnlé Ọgbọ́n.
Masha Allah.
Ọlọ́wọ́n jẹ́ ọmọ ajú yín ṣe.
Àṣẹ wà.
Bàbá,
Náà.
láì ní fa àkókò gùn, àáfàá lẹ pera yín.
Náà. Lágbára Ọlọ́run àti àtìlẹ́yìn.
Tí àwa ní àti ọ̀pọ̀lọpọ̀ sì mọ̀ yín ní àáfàá.
Lágbára Ọlọ́run.
Bàbá, irú iṣẹ́ wo gangan lẹ gbé lọ́wọ́, iṣẹ́ wo lẹ ń ṣe?
Náà. A dúpẹ́ fún Ọlọ́run.
Alhamdulillah.
A dúpẹ́ fún Ọlọ́run.
Alhamdulillah.
Jẹ́ ká dé ọpẹ́ aládé pé
Alhamdulillah rabbil alamin.
Iṣẹ́ tí à ń ṣe ó pọ̀. Nítorí àjogúnbá iṣẹ́ la bá a bá lọ́wọ́ àwọn tó bí wa ni.
Àjogúnbá iṣẹ́ Tẹ́ jogúnbá lọ́wọ́ àwọn baba ńlá baba yín.
Àjogúnbá ni. Bàbá tó bí wa ni. Tí gbogbo irú àìsàn yòówù tí bá máa ṣèèyàn láyé, á kọ́kọ́ ṣèwádìí téèyàn bá dé tó bá láìsàn ń ṣe òun, wọn mójútùú àìsàn tí ń ṣe òun. Àtọ̀run wá ni, ó pàdé àlùjọ̀nnú ni, èèyàn àwọn kan ló lọ gọ ní kọ̀rọ̀ ni wọ́n ń ṣe é ni.
Tí wọ́n ń tafà sínú ìmọ́lẹ̀.
Á kọ́kọ́ ṣèwádìí náà, á wàá mọ irú àìsàn tí ń ṣe Ká tó mọ ohun tá a nà sí.
Tí ń ṣe gangan.
Inshallah.
Tí mo bá gbọ́ yín yé, ẹ ní pé ọ̀rọ̀ ànábì lẹ́yìn tẹ̀lé.
Náà. Sallallahu alayhi wa sallam.
Wípé béèyàn bá wá mímọ̀ láyé, ìmọ̀ òwòsàn, ìmọ̀ téèyàn fi tọ́jú ara ẹni náà lọ dáa jù nímọ̀ tó yẹ kéèyàn wá.
Inshallah. Téèyàn bá ní ìwòsàn lọ́wọ́, kò sí gbogbo ohun tí ń wá lórí.
Béèyàn bá ti ní oògùn ìwòsàn lọ́wọ́, gbogbo ohun téèyàn wá láyé ló ti tó yẹn lọ́wọ́ wọn.
Yóò máa wá lúwẹ̀ wá ní.
Gbogbo nǹkan máa wá yẹn wá ní.
Masha Allah.
Títóbi Ọlọ́run, títóbi Elédùmarè.
Masha Allah.
Bàbá mi ò,
Náà.
ǹjẹ́ wá lè ka irú àìsàn méjì mẹ́ta àbí kí n tiẹ̀ tó lọ bẹ̀rù àwọn bàbá tó bí yín lọ́mọ, irú àìsàn wo ló jẹ́ kàyéfì fún yín rí tó já sí pé ńgbà tẹ́yìn náà rí i pé àwọn tún gbélé wá bá bàbá, irú àgbákò àìsàn wo tún wá eléyìí mọ̀ rírí láyé tèmi táwọn bàbá ṣe láyé tiwọn, ǹjẹ́ lè sọ méjì àbẹ̀yọ̀kẹ́ fún wa?
Náà. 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 A dúpẹ́ fún Ọlọ́run.
Alhamdulillah.
A dúpẹ́ fún Ọlọ́run.
Alhamdulillah.
Ọ̀pọ̀ ní oríṣiríṣi bẹ́ẹ̀. Gbogbo èyí tí àwa náà bá nísìn tá à ń lò tá à ń ṣe yìí nísìn, lọ́wọ́ àwọn bàbá la ti bá.
Ọwọ́ àwọn bàbá lẹ ti bá.
Bẹ́ẹ̀ ni, ọwọ́ wọn la ti bá, nítorí àti ẹ̀ bá ṣe pa bá lọ́wọ́ wọn, Àwọn oríṣiríṣi àìsàn tí à ń padà ń tọ́jú, tá à ń padà ń wò nísìn, tá a bá bá a lọ́wọ́ wọn, àmọ́ bó ta lè dá sí tá a fi tó pé àwọn oríṣiríṣi àìsàn ń bẹ tá a mọ̀ túmọ̀ rẹ̀. Ṣùgbọ́n nígbà tó jẹ́ pé a bá a ní tí wọ́n bá tí wọ́n àwọn bọ́ pé irú ohun tí ń ṣe báyìí, irú àìsàn báyìí ní dára bẹ́ẹ̀. Tẹ́ bá sì fòògùn báyìí sí, yóò sì sàn. So àwọn oríṣiríṣi àìsàn bẹ́ẹ̀ wọ́n pọ̀.
Bóyá kí n ṣe báyìí.
Náà.
Bàbá.
Náà.
Ọ̀pọ̀lọpọ̀ ẹni tó bá rí fọ́nrán yìí tó sì wojú mi dáadáa, tó sì wò yín, kò nídìí kí wọ́n ẹ̀sẹ̀ tún máa júwe fún wọn àbọ̀mọ bàbá yìí ní àbọ̀mọ ẹ̀kọ́.
Náà. Náà.
Ọmọ bíbí inú ilé alọ́kànbí àgbà lèmi ṣe.
Alhamdulillah.
Ẹ wá sọ ìtàn kan fún mi rí.
Náà.
Mo wá fẹ́ káwọn èèyàn ó ti ara ilé kí wọ́n jàǹfààní ẹ̀.
Masha Allah.
Kí lọ̀rọ̀ tẹ́ ẹ sọ fún mi?
Náà.
Òun náà ní pé wọ́n gbé aláìsàn kan wá sọ́dọ̀ tiyín nígbà tí bàbá wa tàná ń bẹ, bàbá wa Hussein Ali Fulani alọ́kànbí àgbà.
Náà. Masha Allah.
Ẹni pé ẹnu ẹni ẹnu ń tọ̀hún.
Bẹ́ẹ̀ ni.
Ẹnu rẹ̀ ti jẹ̀ pọ̀, ó rí yamayama báwo, ó wú pùtọ̀pùtọ̀ báyìí.
Bẹ́ẹ̀ ni, àtàhún.
Àtàhún gbogbo ẹ̀ tètè tó méjì.
Tẹ wú.
Gbogbo ẹ̀ bàjẹ́ tó yá sí pé èèyàn ti ẹ̀dẹ́ tí nǹkan ṣe òun gẹ̀ Irú èèyàn wo ta ló lè àlè dá mọ̀mọ́, àlè identify rẹ̀ mọ́.
Bẹ́ẹ̀ ni, èèyàn ò lè mọ̀ ọ́ mọ́. A lè mọ̀ ọ́ mọ́.
Nígbà yẹn wọ́n wá gbé nǹkan náà dé, ẹ lọ́ yà yín lẹ́nu.
N ò rí rí o, mi ò rí irú ẹ̀ rí.
Tọ̀, mo fẹ́ kẹ́ bá ń ṣe ní eléyìí.
Ọpẹ́ ní fọ́lọ́run. Ara ohun tí mò ń sọ bọ̀ wá láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ nìyẹn pé tí ó bá sí ọlá àwọn tó bí wa tí wọ́n ń bẹ, gbogbo àwọn àìsàn oríṣiríṣi tí ń yọjú táwa ń rí, àmọ́rú àwọn àìsàn ọ̀hún. Ṣùgbọ́n tó bá ti wá rí bẹ́ẹ̀, á wá lọ gbé bá àwọn tó bí wa pé tó irú àìsàn báyìí, irú àìsàn wo ní í ṣe báyìí rí.
Ẹlòmíì ayé kọ́ ní í ṣe é.
Ayé ọ̀pọ̀.
Àìsàn lásán ni.
Wàláì tàláì, gbogbo ẹni tí nǹkan ṣe kọ́ ayé ń ṣe.
Gbogbo ẹni tí nǹkan kan ṣe kọ́ láyé ń ṣe.
Gbogbo nǹkan ayé ń ṣe o.
Ẹ bá lọ bá bàbá.
Bá lọ bá wọn, bàbá ó ní mò ń mo rí àìsàn kan o. Wọ́n ní irú àìsàn wo ni? Mo ní ẹni yẹn, ètè rẹ̀ méjèèjì wú, ó tó báyìí.
Tó.
Bẹ́ẹ̀ sì ni gbogbo ojú ẹ̀ tètè ló wú.
Tetí tetí.
Bẹ́ẹ̀ ètè méjèèjì tó wá wú yìí ń wá ń somi, ń sọyún, ń wá ń ṣẹ̀jẹ̀.
La ilaha illallah.
Àtòkè àti ìsàlẹ̀ méjèèjì ní ń ṣe ẹ̀jẹ̀ pọ̀, ní sọyún.
Gbogbo ẹ̀ ti bàjẹ́.
Bàjẹ́. Wọ́n wá ní àwọn tí wàá gbé káàkiri, kò síbi táwọn wọ́n làwọn ti gbé lọ Faransé, síbẹ̀síbẹ̀ náà àwọn gbé bọ̀ bẹ́ẹ̀ ni.
Gbé lọ Faransé, wọ́n gbé bọ̀.
Kò síbi táwọn ò gbé dé, bákan náà ni. Wọ́n wá, bàbá wa wá rẹ́rìn-ín.
Bàbá rẹ́rìn-ín, bàbá Ọlọ́run bá ṣàlékún kẹ́ fún bàbá náà.
Rẹ́rìn-ín. Àmín, àmín. Wọ́n wá ní ṣé mo mọ àwọn kan tó jẹ́ wípé tá a bá pàdé, tá a bá rí wọn, eyín ètè wọn ti là méjì báyìí, ẹ̀gbẹ́ ètè lọ́kẹ̀kẹ́ ẹ̀ mú, ó ti gé lọ mú ọ̀kan lu ẹ̀gbẹ́ yìí, ọ̀kan lu ẹ̀gbẹ́ yìí, eyín wọn wà ń ta báyìí tó pé
Bàbá ń sọ bẹ́ẹ̀ fún yín pé ǹjẹ́ ẹ ti rìn pàdé àwọn ọ̀kan rí tó já sí pé ètè ti là sí méjì?
Bẹ́ẹ̀ ni.
Ètè ọ̀tún lọ lọ́tọ̀, ètè òsì lọ lọ́tọ̀, eyín wá wà lágbẹ̀dẹ méjì.
ètè òsì Bí ẹni pé wọ́n sa aládàá.
Bẹ́ẹ̀ ni wọ́n sa aládàá.
Mo ní Mo ti rírú ẹ̀rí lọ́pọ̀lọpọ̀.
Àbọ̀ lásídẹ́ǹtì.
Wọ́n wá láìsàn yẹn ní ń dára bẹ́ẹ̀.
Wọ́n láìsàn òun ní máa ń sọ yẹn, ní máa ń tún yẹn dáìdàkudà bẹ́ẹ̀.
Wọ́n ní tí wọ́n bá ṣe é ṣe é ṣe tí ó bá gbà mọ́ níjọ́ tó bá ba ẹnu jẹ́, tó bá là á méjì bẹ́ẹ̀ tẹ́ńjọ́ náà ní ó tó sìn láì fògùn sí.
Njú ètè bá pín méjì tó ń tọ̀hún tó padà táìsàn òun padà di alágbẹ̀dẹ.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni, tó rọ Níjọ́ náà lẹ́yìn ni ó tó.
tó wá tó ń tọ̀hún rọ sí bó ti fẹ́ ń tiẹ̀. Níjọ́ náà láìsàn lọ.
Níjọ́ náà ni ó sìn.
Títóbi Ọlọ́run, títóbi Elédùmarè.
Inshallah, wọ́n ní bó ti rí nìyẹn.
Àìsàn òun ló wá pè wá?
Kòkòrò ni.
Kòkòrò ni wọ́n pè é.
Kòkòrò ni. Kòkòrò ni.
Ẹ fẹ́ fi ìyún pamọ́ fún wa ní o.
Kòkòrò ni wọ́n pè. So tá a bá ẹni tí a bá sọ̀túnmọ̀ irú kòkòrò wo ní í sè, ṣùgbọ́n kòkòrò ni, kì í sọwọ́ èèyàn, kì í sọwọ́ ayé.
Ọlọ́wọ́n jàre yín pé.
Àmín, àmín, àmín.
Èmi wá níbi èmi wá ní orúkọ kan tèmi gbọ́ tí mo fẹ́ kẹ́ bá mi yànnà ní ohun tí ń jẹ́ àìsàn òun.
Náà.
Wọ́n máa ń pe àìsàn kan ní músírá nílẹ̀ Yorùbá. Èmi ò mọ ohun tí Yorùbá ń pè o. Wọ́n ń pè ní músírá. Irú àgbákò wo làìsàn wọn máa ń ṣe fẹ́dà? Bó o ní tí máa ń ṣiṣẹ́ nú ayé ọmọ èèyàn?
Ṣe rí àìsàn tí à ń pè ní músírà yìí pọ̀, gbogbo èèyàn kọ́ mọ̀ ọ́.
Gbogbo èèyàn kọ́ ló lọ mọ músírá.
Ṣùgbọ́n tí ì bá ẹni tí ó bá mọ̀, ẹni tó bá jẹ́ àlìfùlání, gbogbo ẹni tí ń bá ń jẹ́ àlìfùlání ló lè mọ̀ ọ́.
Gbogbo ẹni tí bá ń jẹ́ Fúlàní
ló lè mọ̀. Kò sí èdè yòówù, kò sí èèyàn kan tó lè mọ̀.
Kì í ṣe bòróró pààyàn-pààyàn o.
Kì í ṣàpààyàn, àwọn apààyàn kọ́. Àwọn tó lè mọ àìsàn yẹn, gbogbo ẹni tí máa ń jẹ́ àlìfùlání ni ló lè mọ orúkọ tí ń jẹ́ músírà.
Tí ń jẹ́ músírá. Ok, fún àǹfààní àwọn tí wọ́n wá mọ ọkọ̀ ohun tí wọ́n ń jẹ́ Yorùbá, báwo ni wọ́n ṣe fẹ́ mọ̀ pé irú àìsàn yìí ní í ṣe àwọn?
Náà. Ọlọ́run ó jọ̀ọ́ dáa fún wa fa. Tí àìsàn yìí bá dé ara èèyàn, èèyàn àsìkò nígbà tí wà lára èèyàn, èèyàn máa sín Yóò máa sín léraléra bí bẹ́ẹ̀ pé yẹn fín ìfín mú yẹn.
Èèyàn máa sín.
Èèyàn máa sín.
Ó de ní.
Ẹlẹ́ẹ̀kejì.
Ní sísín tí ò ní bírèkì.
Tí ò ní bírèkì. Orí àti etí àti ojú ẹ̀ máa yún yẹn.
Àtorí, àtetímú etí, àtojú, Àti mú.
àti mú. Yóò máa yún yẹn gbà bí àbí kéèyàn máa ti nǹkẹ́ bọ́, ti nǹkẹ́ bọ́.
Bí kéèyàn máa tí nǹkẹ́ bọ̀ fún.
Ọ̀nà ọ̀fun wọn, bẹ́ẹ̀ ni wọ́n máa fẹ́, bẹ́ẹ̀ ni wọ́n máa fi.
Bẹ́ẹ̀ ni wọ́n máa ṣe yẹn.
Tó bá ti bẹ̀rẹ̀ ọ̀rà tí máa kọ́kọ́. Omi sì ń bẹ tó pé í máa mú kàtá wá, tó bá mú kàtá wá, kò sóògùn kàtá tẹ̀lé lù sí tí ọ̀sán.
Èèyàn bá mú kàtá wá.
Kò ní gbà.
Kò sóògùn kàtá téèyàn lè lò tí ó lọ.
Kódà kò sírú abẹ́rẹ́ tẹ̀lé fún.
Èèyàn kẹ̀ máa so mí mú sòròsòrò.
Gbogbo ìgbà kò ní lọ.
Tọ̀hún tiẹ̀ tí wọ́n máa ń mú lọ́wọ́. Òun ni pé máa ń ṣèyàn gẹ́gẹ́ bí ẹni tó ní COVID-19.
Bí tí máa ṣe yẹn ni. Ìyá wa ń pè ní musira.
Musira.
Òun ni. Tó àwọn tí ó bá mọ̀, gbogbo ẹni tí ó bá gbọ́ èdè yẹn, tí ẹ bá ti sàlẹ̀ Fúlàní kò lè mọ̀ tó mọ̀ musira.
Musira.
Àwọn ẹni tí irú ẹ̀ bá ti wá ń ṣe, tí ń bá ti ń ṣe bá a ṣe wí, àrùn tí àìsàn yẹn ní jẹ́ bẹ́ẹ̀.
tó ti lo oògùn Kàtá tọkọ̀ tí ọgbà pa àìsàn táwọn wí yìí ni.
Tí ó gbà àìsàn tí ń jẹ́ bẹ́ẹ̀ nìyẹn. Àìsàn tí ń jẹ́ bẹ́ẹ̀ nìyẹn. Òun ló lè mú ẹni wọ́n bá fi oògùn yẹn wò ó, oògùn rẹ̀ Ni ó fi lọ.
òun ni ó lọ. Bàbá, àìsàn kan tún wà ń bẹ tí mo tún rí gbọ́, tí mo sì fojú ara mi rí.
Naam. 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 Tó.
Torí ẹ mọ̀ pé ìlànà yìí lè bí àwa náà sí.
Insha Allah.
Oríṣiríṣi làwa náà sì ń bá pàdé.
Masha Allah.
Àìsàn tí ń sọ yìí, ẹni tá à ń wí ibi ọ̀fun rẹ̀ báyìí, dọ́kẹ̀kẹ́ ibi bèlúbèlú máa ń ṣèyàn o. Ó tọ̀ òun ti gé bèlúbèlú kó ń bẹ̀ o.
Naam.
Ọ̀fun yẹn wá ń ṣe bí ẹni dípa.
Naam.
Kódà èmi ń béèrè lọ́wọ́ tó ń pé ṣé ó sì ń jẹun, ó lóun ń jẹun. Ọ̀fun yìí ti dàbí pé búlọ̀kù ní wò tèmi ń wò yìí. Báwo ló ṣe jẹ́?
Naam.
Irú àìsàn wo nu?
Musira lòun ní.
Musira tún lòun náà.
Kì í ṣe bèlúbèlú.
Ó ti lòun ti gé bèlúbèlú.
Bèlúbèlú kọ́. Musira, àìsàn tá à ń pè musira yẹn, òun lòun náà ti ń dára, òun ní dára kára Bẹ́ẹ̀ ni, tó bá lọ jáde wá ọ̀fun, tó bá jáde sí lọ́fun, àtẹ̀gbẹ́ kìíní àtẹ̀gbẹ́ kejì yóò jáde ní yóò jáde, yóò wá wù, yóò wá fẹ́ búlọ̀kù.
Òun ní tún ń dára kára òun. Yóò fẹ́ búlọ̀kù ọ̀fun ibi tó ń jẹ ń gbà lọ, yóò fẹ́ búlọ̀kù rẹ̀.
Òun náà ní òun ní dára bẹ́ẹ̀.
Òun náà ní tún dára kára
Ẹni tí ó bá mọ̀, ọ̀pọ̀lọpọ̀ náà máa lọ gé bèlúbèlú ní òpé bèlúbèlú ń ṣe.
Ok bàbá, mo fẹ́ ká fún àwọn èèyàn ní expo.
Now.
Ká fún wọn ní kí là ń pè é, bó ni mo ṣe lè pè é ní, ká fún wọn ní expo, yóò yé wọn báwọn náà.
Now.
Musira, ẹni Musira bá ń ṣe, tó bá gbọ́ ètò yìí, tó bá fẹ́ mọ̀ pé Musira ní í ṣe òun lóòótọ́ lóòótọ́, kí ni nǹkan tó lè ṣe tí ó fi mọ̀ pé bóyá Musira ń ṣe òun? Kí lè wọ Musira tí ó jẹ, tí ó mu, tí ó fi mọ̀ pé ah, kí ni ní í ṣe òun lóòótọ́?
Fine. Àkọ́kọ́, ẹni tí Musira bá ń ṣe,
Ẹni Musira bá ń ṣe,
tí ń bá tí wọ́n bá tó bá ti tí ọ̀ bí ó bá dà á láàmú púpọ̀, tó pé díẹ̀ díẹ̀ ní ń dà á láàmú, tó bá yẹ ti lè jẹ ẹran ewúrẹ́.
Ẹran ewúrẹ́, ìbá sòbúkọ, ìbá sí abo ewúrẹ́.
Kọ́sà jẹ ewúrẹ́, tó bá yẹ ti lè jẹ, wàhálà dé.
Kàtá ó bẹ̀rẹ̀ ni ọ̀fun yíyún Bẹ̀rẹ̀ àti etí àti gbogbo ọmọ ayún mọ́ra wọn.
Yó bẹ̀rẹ̀. Bẹ́ẹ̀ ni. Ẹni tí Musira bá ń ṣe,
Ẹni Musira ń ṣe,
tó bá ti lè jẹ adìẹ, wàhálà ti dé.
tó bá jẹ adìẹ, Èèwọ̀ Musira ni, Musira ọ̀fẹ́.
Wàhálà ti dé.
Ọ̀tá ni wọ́n.
Ọ̀tá ni wọ́n. Lẹ́yìn ilé yẹn, ẹni tí ọba tún ń jẹ, tó bá ti lọ jẹ ẹja,
Ẹni bá jẹja, yóò máa fìlì ẹ̀.
tó bá ti lè jẹ ẹja lásìkò Ó di túláàsì, yóò jáde. Tí bá ń bẹ́nu ara rẹ̀, yóò hù ta. Nǹkan mẹ́tẹ̀ẹ̀ta yìí, ẹni tí Musira máa ń bẹ lára rẹ̀, tí bá ti ń ṣe, yóò hù lẹ̀, kò sì ní tètè lọ tí bá ń jẹ, tí ó bá pa, tí ó bá dá dúró.
Tí ó bá da ló yóò lóògùn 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 kò ní lọ bọ̀rọ̀.
Kò ní gbà, Kò ní sàn. Kò ní sàn.
Ọlọ́wọ́ jà rí yín pẹ́.
Àmín, àmín.
Fún àǹfààní gbogbo ẹ̀yin tí ẹ mọ àìsàn tí ń jẹ́ Musira,
Masha Allah.
wọ́n ní máa ń ṣèyàn bíi kàtá, bíi kí etí ó máa yúnyàn papọ̀ mọ́ ọ̀nà ọ̀fun, kójú ó máa yúnyàn, kéèyàn máa yọmi nímú, bí ẹni pé èèyàn ní COVID-19 tí a mọ̀ sí corona àbí corona.
Bẹ́ẹ̀ni. Àti mú.
So ẹni tí àìsàn yìí bá ti ń bẹ láì, tó bá ti rí àwọn àpẹẹrẹ yìí, tó bá wá fẹ́ mọ̀ bóyá àìsàn yìí ni lóòótọ́ àbò ń kọ́, ẹ bá ń sọ fún tọ̀hún kọ́ lọ́ọ́ ra ẹja kó máa jẹ dáadáa, kó sì lọ́ọ́ wá ẹran ògúfe ewúrẹ́ kó máa jẹ, tàbí kó lọ́ọ́ wá adìẹ ni kó wọ́n máa jẹ ní gbogbo ìgbà. Ẹ yóò rí i pé lóòótọ́ lóòótọ́ ohun àìsàn tí ń ṣe òun ní. Àìsàn burúkú ò ní ṣe ẹnìkọ̀ọ̀kan wa.
Àṣẹ.
Ọlọ́run ò ní fi iṣan ara wa báyìí, kò ní fi dè wá mọ́lẹ̀.
Àṣẹ.
Gbogbo ẹni tí ń bẹ nínú ìgbèkùn, ọba mi ò tú wálẹ̀.
Àṣẹ.
Bàbá, bẹ́ẹ̀ tí wá wà yìí, ṣe mọ̀ pé àwọn ọlọ́dẹ báwọn bá dẹ̀gbẹ́ wọn ní bọ́dẹ bá ròṣẹ́, Bọ́ bá ròyà, Bọ́ bá pẹrẹ tẹ́ǹgbẹ́, kò ní délé kó fara lé jẹ.
Náà. Náà. Tó bá ròyà.
Kódà ìyàwó àtọmọ ẹ̀gán àti fún wọn jẹ́ ń bí ó sì dìnira fún.
Wàláì.
Torí ṣé ká tẹ̀sẹ̀ bọ́ gbòǹgbò òun láàwí ni àbí bí kí kẹrin òun àtẹrẹ kí wọ́n jọ wọ̀yá àjà.
Masha Allah.
Èyí tí mo wá fẹ́ béèrè òun ni pé ńjọ́ Ọlọ́run ti gbé yín lẹ̀ tẹ́yìn tí ń jẹ́ àrólé fáwọn tàná, irú àwọn ìpèníjà wo lẹ ti rí lójú ọ̀nà yìí? Bóyá ẹ fẹ́ lọ tọ́jú èèyàn kan ni ló di pé ẹran wa ni o ò gbúdọ̀ débẹ̀. Irú àwọn ìpèníjà wo lẹ ti rí lójú ọ̀nà yìí?
A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Títóbi rẹ̀ Ọlọ́run.
Gbogbo ohun tí Ọlọ́run bá ti pè ní ọ̀nà yẹn láyé yóò máa borí ìpèníjà tó bá pàdé.
Gbogbo ohun tẹ́lẹ̀dùmarè bá pè lọ́nà èèyàn láyé yóò borí ìpèníjà tó bá bá pàdé lójú ọ̀nà òun.
Yóò borí. Nígbà tí a bẹ̀rẹ̀ iṣẹ́ yìí, oríṣiríṣi àwọn ìpèníjà bẹ́ẹ̀ láti bá pàdé. Àwọn tí ń nígbà yẹn, àwọn tí ń bẹ lọ́dọ̀ mi, wọ́n lè máa jẹ́rìí sí oríṣiríṣi àwọn nǹkan tí ń ṣẹlẹ̀.
Láwọn àbúrò yín.
Bẹ́ẹ̀ ni, wọ́n lè máa jẹ́rìí sí àwọn oríṣiríṣi nǹkan tí ń ṣẹlẹ̀. Tí a lọ, tá a bá lọ tọ́jú èèyàn tó pé ńgbà yẹn a máa ń tọ́jú èèyàn ká gbogbo ilé káàkiri, ẹni tó bá tí wọ́n wá pè pé eléyìí ò gbádùn, ẹ wá bá wa wò ó, àwọn ṣe ṣe kò gbà. So tá a bá ti débẹ̀, á mọ irú ohun tí ń ṣe é, àti láti mọ ohun tá a fi ṣe. So oríṣiríṣi àwọn ọ̀pọ̀lọpọ̀ la lọ tọ́jú bẹ́ẹ̀ tó nígbà tá a bá dé, tá a bá wọlé dé báyìí, pẹ̀lú oríṣiríṣi problem la máa bá á wọ̀ jàkadì àtàwọn tí ń dára bẹ́ẹ̀ tí lè òfin mọ́ lálẹ́ látàlẹ́ dàárọ̀.
Tẹ́ wọ̀ yá àjà gidigidi sàn án.
Gidigidi ni o.
Lálẹ́ mọ́jú.
Lálẹ́ gidi mọ́júmọ́ pé wọ́n ní jẹ́ kó lùwọ́ sùn wípé kí lọ wá lọ ibi tó lọ ṣiṣẹ́.
Ǹjẹ́ ẹ lè sọ fíìmù kan fún wa náà, àwọn fíìmù tẹ́ ti pàdé?
Ní èyí tí ó ṣe pàtàkì jù tí ó jẹ́ kí n máa wá wọlé wọn káàkiri mọ́ òjò pé mo lọ tọ́jú ẹnìkan. Ẹni tí ń sì ń ṣe é sì wà nínú yàrá kẹta síbi tí ẹni tí ò gbádùn wà.
Ok, ẹni alágbàkó.
Ń bẹ ń bẹ nínú yàrá kẹta ló wà.
ń bẹ ní Yàrá kẹta.
Mo wá wọlé nígbà wọn ń pè mí síbẹ̀, mo wá wọlé, èmi àtọmọ tá a jọ lọ ẹni ẹ̀ la wọlé. Bá a ṣe wọlé sínú ilé yẹn báyìí, à ń bá ń sọ̀rọ̀, ìyá yẹn sì gbé àga láti inú yàrá rẹ̀, ó sì wá jókòó lẹ́nu ọ̀nà yẹn ẹni tí nǹkan ń ṣe. Tá a fi wọnú ilé, tá a fi sọ̀rọ̀, tá a sọ̀rọ̀, tá a fi jáde, nígbà tá a jáde, mo bá bàá níbẹ̀.
Tó ti gbága wá sẹ́nu ọ̀nà ẹni tí ò gbádùn.
Ló bá tàka sí mi.
Tó.
Bó ṣe tàka sí mi, mo bá yípo kó lọ́dọ̀ rẹ̀, mo bá ní kó ọmọ já lọ ilé. Nígbà tá a délé, ó di lóru, ó wá wá. Àsìkò tá à ń sì wí nínú ooru ni, tá a lè rí inú ilé sùn, ìta là ń sùn sí. Mo wá sùn síta. Mo sùn mọ́ta kàkà báyìí. Nígbà tó tó nǹkan bíi 1, ó bá wá.
Tó, wọ́n yọjú sí yín.
Lójú oorun. Nígbà tí ó dé, ó gbé igbá white kan lọ́wọ́ báyìí. Ó gba ẹ̀gbẹ́ ọwọ́ ọ̀tún mi wá níbi mo tàkàkà yẹn. Ó wá fẹ́ gbé igbá yẹn sí mi nínú.
Tóbi Ọlọ́run.
Mo wá dìde lójijì. Mo dìde, mo wọ̀ tún wò sí mi rí ẹnì kankan. Mo bá sùn padà. Ó tún gba ẹ̀gbẹ́ kejì wá.
Tún gbẹ̀gbẹ́ òsì wá.
Nígbà tó tún fẹ́ gbé ọgbà yẹn kalẹ̀ tán, Wọ́n tún tají.
Gbégbá yẹn kalẹ̀, ó fẹ́ gbé kalẹ̀. Ẹ tún tají.
Nígbà wá yá, wá lọ gba ìgbásẹ̀ mi.
Ó lọ gba bí ẹsẹ̀, ó dà pé bẹ́ẹ̀ wọ́n yá.
Ìgbásẹ̀ tó wá lọ gbà wá, ó wá dá kàkà lé mi tán báyìí, ọwọ́ rẹ̀ wá ń bọ̀, mo á gbé ẹsẹ̀ méjì, mo á tà nípa lójú oorun, bá Nígbà tí ń tají, mo bá dìde jókòó, ní bá wọ̀ tún wò sí mi lẹ́nu
Ẹ tá ń pa lójú oorun. Ẹ rẹ́ nìkankan, ìjà ojú oorun ni.
Tó, mo bá èmi náà bá wọlé.
Ìyẹn ìyá tó gbé àga.
Tó gbé àga sẹ́nu ọ̀nà.
Tó gbé àpótí sọ́dúnyà ọ̀nà ẹ̀ tí ọ̀gbádùn tẹ́yìn lọ wò.
Òun ni. Nígbà tó gbé, nígbà tá a fi bẹ́ẹ̀ tẹ́ gbọ́ di àárọ̀ ọjọ́ kejì, mo bá tún lọ wo ẹni tẹ́mi lọ wò. Nígbà tá a débẹ̀, òun la bá tí wọ́n pé bò yàrá.
Wọ́n pé bò nínú ilé.
Wọ́n ní ò lè sọ̀rọ̀.
Kò lè sọ̀rọ̀.
Látòru ní nǹkan ti igbe ló ké jáde.
Àtòru làgbákò ti bá.
Igbe ló ké, àwọn sì di àwọn sì tí ì rí kókó ohun tí ń ṣe.
Lẹ́yìn pé ó ké òun kò rí nǹkan mí wí mọ́.
Kò rí nǹkan wí mọ́.
Ó ti sọ last inú ọ̀rọ̀.
Ohun tó sọ ní ìmọ̀
Tí ó tóbi Ọlọ́run, tí tóbi Elédùmarè.
Òun ló padà ṣáájú fẹ́ni tí ń ṣe.
Òun padà gbáwájú ni.
Tó bá jẹ́ wípé ọmọ yìí bá ń bẹ́ ń lé lónìí ní ìgbà kí ọmọ á bí.
Ta ni?
Àwọn ọmọ tí ń tẹ̀lé mi lọ nígbà náà.
Ẹ sì dákọ̀ wọn fún wa. Ẹ dákọ̀ wọn torí pé ẹ̀yin àgbà yẹn lẹ bọ̀ lẹ́ni pé ẹni tí ó bá sọ̀rọ̀, ẹni tí ó bá parọ́ ní ò ní pé ẹlẹ́rìí òun ń bẹ l'Amẹ́ríkà àbó ti kú.
Yusufu mi ń bẹ́ ń bẹ̀ níjọ́ ní òun ní ń mú kiri.
Àfa Yusufu.
Àfa Yusufu Òun bẹ́ ń bẹ́, òun bẹ́ lẹ́ni tí ń tẹ̀lé mi kí ń jọ́ náà lọ́hùn tí ń mú kí ó sì sojú láti gbà náà lọ́mọ ní máa ń sáré yìí mi ní ọjọ́ tẹ̀lé mi lọ.
tó ẹsẹ̀ tí Cairo dé. Ń bẹ̀rù ti bà wọ́n tó wọ Ọlọ́run àti àpélé.
Àwọn náà ti wá padà gbéṣẹ́ wọn lọ́wọ́ báyìí, jáwọn náà padà sámú báyìí nísìnyí.
Kò ní bí ọ̀sá mo ní ọ̀sá sí.
Àwọn náà ti ń pèsè ọ̀pọ̀lọpọ̀ báyìí nísìnyí. Èmi àti wọ́n sọ àwọn ọ̀rọ̀ kan ní ìjẹta méjì ó tẹnu.
Bó ṣe rí ni.
Títóbi Ọlọ́run, títóbi Elédùmarè.
Ọlọ́run ó gbàdúrà wa.
Ọlọ́run ò ní dáa láàmú, Ọlọ́run ó jẹ́ pẹ́ fún wa. Mo fẹ́ bi yín léèrè, mo fẹ́ bi yín pé ǹjẹ́ ẹ lè dákọ èmi bẹ́ẹ̀ bá sọ ẹ bá sọ etí èsì tiẹ̀ ń sọ fún bẹ́ẹ̀ kọ́. Bàbá, irú àìsàn wo bí àìsàn tẹ lè dárúkọ fún wa bíi mélòó gan-an ló dá yín lójú tẹ ti tọ́jú rí?
Á sọ ń bẹ̀ ni.
Mo fẹ́ kẹ́ ẹ sọ náà ni.
Kì í ṣe pé gbogbo àìsàn tá a ti wò, kì í ṣe gbogbo àìsàn tá a ti wò la máa kà. Ṣùgbọ́n àkọ́kọ́, HIV àti hepatitis tá à ń sọ̀rọ̀ báyìí.
Hepatitis B.
Masha Allah. Àti irú onímúsílá tá à ń sọ̀rọ̀ báyìí náà. Tí wọ́n bá ṣe lè jóbù yẹn jẹ́ gbadigbadigbadi nísìnyí, wọ́n bá ti rò ó dé, á tọ́jú àlè pé máa lọ́jọ́ náà.
Méjì bá tún bú yẹn jẹ náà, Ọlọ́run tún lò yín sábàbí.
Lẹ́sẹ̀kẹsẹ̀ á pẹ̀ A lè pé wọ́n máa lọ tó bá ti tọ́jú ẹ̀ tán lẹ́sẹ̀kẹsẹ̀ yóò sì máa lọ ilé rẹ̀ tí nǹkan kan sì ní ṣẹlẹ̀. Bí kudratillahi ta'ala.
Tóbi Ọlọ́run.
Sọ báwọn kan yẹn sì lọ nínú gbogbo àìsàn tí ń bá ń bẹ, àwọ̀ wà díẹ̀ náà ni pé irú oògùn wo la lò sí tí ó sì fi lọ.
Tí ó sì fi lọ.
Lágbára Ọlọ́run.
Ọ̀rọ̀ agara ò kí ń dá Ọlọ́run, agara ò ní dá yín.
Àṣẹ.
Gẹ́gẹ́ bí a ṣe ń bá ọ̀rọ̀ yìí bọ̀ látàárọ̀, kí ayé ò má bàa padà wá di yágọ̀.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀rọ̀ àtọ́jú ara, àtọ́jú ara, òun la bá débí tá à ń sọ ń bí látàárọ̀.
Inshallah. Bẹ́ẹ̀ ni.
Àmọ́ ohun tí wàá jẹ́ ń fẹ́ sọ eléyìí ni pé ẹni gbàlá ipò wípé ẹni bá mojú Ògún, Òun ní pa bìnírè.
Òun ní pàbínírè. Wọ́n rí mi pa.
Àmín.
Inshallah.
Ọ̀rọ̀ à ń tọ́jú ẹni, àtọ́jú ẹni, bí èèyàn bá dọ́dọ̀ èèyàn, táwọn àgbàlagbà bá fi wọ́n fi àìsàn burúkú ṣe é, Ọlọ́run ń lò yín sábàbí láti tú òǹtọ̀hún lẹ̀.
Bẹ́ẹ̀ ni. Bí qudratillah. Bí qudratillahi ta'ala.
Ẹni àsìkí rẹ̀ wá kẹ̀kúta ní sábàbí àwọn àgbàlagbà, ọgbọ́n ò lẹ́ẹ̀dá sí i?
Lágbára Ọlọ́run, ní agbára Ọlọ́run, ohun tá a fi fọ́ òkúta tọkàn ẹ̀ ní bẹ́ ńlẹ̀ tí a fi fọ́ tí ó fi lọ já sí gẹ̀gẹ́ rẹ̀ àtìkí.
Ẹ tún ní machine tẹ́ fi fọ́kúta òun náà.
Lágbára Ọlọ́run, insha Allah rabbi.
Tóbi Elédùmarè.
Ó ní machine tí ó fọ́ òkúta tí a sì kí òun tọ̀hún kẹ̀ tí ọ̀jọ́ lọ mọ́ yẹn. Ó ní machine tí ó fọ́ ń bẹ̀ tá a sì kiri ó fi jáde padà.
Bàbá, ẹ̀yìn ká sọ̀rọ̀ báyìí.
Now.
Ǹjẹ́ tí èèyàn bá ṣe aburú fún yẹn láyé,
Now.
tó di tó fẹ́ tó gbàjẹ́ lẹ́nu èèyàn,
Now.
bóyá ẹnìkan ṣàṣẹ́nìkan pé kó má rọ́nà lọ́mọ́, ẹni tó ṣàṣì yẹn pé kéèyàn má rọ́nà lọ́mọ́ òun, àṣàṣì yẹn sì mẹ́ni tó ṣàṣì, ẹni tó ṣàṣì yẹn òun, téèyàn bá ṣaburú òun náà padà yíyan jẹ̀bi.
Now. Now. A dúpẹ́ fọ́lọ́run.
Torí pé ẹ̀yìn bá a ṣe ń wà ń lé, a tún máa wà ń lé ẹ̀kọ́ gẹ́gẹ́ bí mùsùlùmí.
Alhamdulillah.
Kí ni Kùránì sọ ń pa rẹ̀?
Ṣe rí.
Ṣé ká dá burú òun padà ní àbí a ní sùúrù?
Alhamdulillah. Ṣe rí aburú ṣíṣe fún èèyàn, Allahu muqaddar anasu musabbab.
Wan nasu musabbabun.
Tọ́lọ́run Ọlọ́run ti kádàrá wípé aburú ó ṣẹlẹ̀ sí lágbájá, ṣùgbọ́n èèyàn kan ní wọ́n fi ṣe sábàbí ẹ̀.
Ọlọ́mọ fi wọ́n sábàbí bú.
Má fi wá ṣe sábàbí aburú. Ẹ má jẹ́ ká gba ẹ̀san lọ́wọ́ ara wa. Gbogbo ẹni yòówù tí ẹ máa gbàjẹ́ lẹ́nu mi ni, ó dínà mọ́ mi ni, ó gbowó lọ́wọ́ mi ni, kò sẹ́ mọ́ ni, ẹ má jẹ́ á fi aburú sin aburú.
Ara tiwa ni ká sáré bá ti bọ́nú ìdààmú.
Tudinu tudan wa kama ta'amalu tujisa wa kama tashra'u tasud.
Sàbúrà kàmọ́ tẹ̀dínú tùdánù wákàmọ́ ta'amalu tujisa wákàmọ́ tẹ́sìrà tahsudu.
Wa kama ta'amalu tujisa wa kama tashra'u tasud. Tí èèyàn bá gbin àlùbọ́sà, kò ní hu ẹ̀fọ́ láíláí. Téèyàn bá yáwó, tó bá lọ yáwó lọ́wọ́ èèyàn, ọ gbèsè tó bó ti yá lọ́ọ́ ṣe gbèsè Bó bá ṣe ṣiṣẹ́ síbẹ̀ ló fi jèrè rẹ̀.
Èèyàn sàn. Náà yóò fi jèrè ẹ̀.
Ẹ má jẹ́ gbogbo ẹni yòówù tí ó bá ṣaburú sí èèyàn, ẹ má jẹ́ á faburú sin aburú padà. Ẹ jẹ́ ká fi dáadáa sin aburú kí òsùn ẹni tó ṣaburú kó lè kún.
Kí ló jẹ́ kí n lọ sí orí ìbéèrè tí mo béèrè yìí?
Náà.
Òun ni pé orí ìkànnì Ìtànláyé TV tá a gbé kalẹ̀, a gbé kalẹ̀ fún ẹ̀kọ́ ni.
Masha Allah.
Bá a bá dọ́dọ̀ pásítọ̀, á bá wọn sọ̀rọ̀ ẹ̀kọ́ táwọn tí ó wo fẹ́ràn ní orí pé ọ̀rọ̀ ẹ̀kọ́ leléyìí, á wà criticize lórí ẹ̀sìn kan.
Insha Allah.
Bá a bá dọ́dọ̀ oníṣẹ̀ṣe, á bí wọ́n bẹ̀, wọ́n sọ̀rọ̀, wọ́n sọ tẹnu wọn táwọn tí ó gbọ́ ó sì mọ̀ pé ọ̀rọ̀ ẹ̀kọ́ leléyìí.
Masha Allah.
Gbogbo ẹ̀dá tọ́lọ́run dá sáyé, ọba kan náà ló dá gbogbo wa.
Wallahi.
Bọ́ bá sì wu Ọlọ́run ká rìn lójú ọ̀nà kan náà, ó lè ṣe bí ọlágbára bẹ́ẹ̀.
Kò sí.
Lọ́jẹ́ ń bí yín ní ìbéèrè tí mo béèrè òun.
Wallahi, bó ti jẹ́.
Ọlọ́run ò sì ní kánjú pa yín fún wa báyìí.
Allahumma amin ya
Òòrùn yín tí ń rìn fáyé tá a fi ń sásọ tí sì ń gbẹ tá à ń rí wọ̀ lásìkò tó wù wá, ọba mi ò ní jọ́ wọ̀kùn láéláé. Ọlá bíbí àná Muhammad, ọlá àwọn àgbààgbà tàná.
Allahumma amin. Sallallahu alaihi wasallam. Amin.
Bàbá,
Naam.
gẹ́gẹ́ bí orúkọ tí a sọ ìkànnì wa yìí wípé ìtàn òun láyé.
Wallahi, insha Allah. Wallahi.
Bàbá wa àgbà tàná, Hussein, àwọn ni wọ́n dìtàn lónìí.
Insha Allah.
Ihun tí wọ́n kọ kalẹ̀ lánàá òun là ń kà lónìí.
Wallahi ta'ala.
Èyí ìkan làwa náà ń kọ lónìí yìí o.
Bẹ́ẹ̀ni.
Tó bá dọ̀la, àwọn kan náà ò tún máa kà á.
Lórí Masha Allah.
Bàbá, eléyìí tí mo tún fẹ́ béèrè, mi ò fẹ́ kọ́rọ̀ yìí ó pẹ́.
Naam.
Ǹjẹ́ tí ìyẹn bá ń bẹ láyé, ó ti fẹ́ travel, ó ṣe é ṣe é ṣe kò ṣe, bóyá ó fẹ́ lọ ìlú òyìnbó ni, ṣe mọ̀ pé òǹkálùkù wa náà ń gbìyànjú.
Masha Allah. Masha Allah.
Bàbá, ó ti wá dààmú dààmú dààmú, ó ti náwó náwó, owó tó ti fi ná lórí pé ó fẹ́ travel out, ó tó owó tóun tó fi dókòwò, tóun náà ti máa lo ìsẹ̀mí pé òun náà ń control àwọn èèyàn lábẹ́ rẹ̀, ọ̀rọ̀ pọ́n dá sí mọ́.
Masha Allah. Masha Allah.
Ọgbọ́n olè máa ń dá sí i.
A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Mo ti sọ̀rọ̀ kan náà lákọ̀ọ́kọ́ níbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ pé gbogbo ohun yòówù tí èèyàn bá débí báyìí, àwa ó kọ́kọ́ ṣèwádìí lórí ẹ̀. Kí ni ohun tí ń dá ìrìn àjò lágbájá dúró tí ọ̀jọ́ kò níbi tó wà?
Ṣé kádàrá rẹ̀ ni?
Àkọọ́lẹ̀ rẹ̀ ni.
Àfọwọ́fà ni?
Àbáfọwọ́fà ni.
Àbẹ́nìkan ní bẹ́ẹ̀?
Àbẹ́nìkan ló wà nídìí ẹ̀. Á kọ́kọ́ ṣèwádìí yẹn ná. Tá a bá ti wá ṣèwádìí yẹn ná, nígbà náà la mọ̀ ohun tá a mọ̀ sí tá gbélé lórí. Yóò sì ṣe. Èyí tí ó bá ti ní í ṣe, á sọ fún kó lọ jókòó ara ẹ̀ jẹ́jẹ́ ni.
Kò ní sùúrù.
Kó má bàtà rẹ̀ jẹ́. Kó má hàn ilé mọ̀. Gbogbo owó tẹ́ kó fi gba ṣe ayé ẹ̀, kó má di pé ọ̀rọ̀ kó àwọn kan máa gbà lọ́wọ́ kó dànù.
Kéèyàn ọ̀rọ̀ yín nísìn báyìí, níbi ohun tó fẹ́ fàyọ bí ní pé kéèyàn ṣàyẹ̀wò nǹkan, ẹ̀yin ò takò.
Ah. Quran ti ní fasihalu ala síkírì in kuntum la ta'lamun.
Ahala dhikri
Èyí tẹ̀yin ọ̀bá mọ̀, ẹ lọ ọ̀dọ̀ àwọn tó mọ̀ ń pa rẹ̀ lọ béèrè. Gbogbo ẹni tí ń bá ń sọ̀rọ̀ ń pa ká ṣàyẹ̀wò, ká tún nǹkan wò, ọpọlọ rẹ̀ ò pé dáadáa ni.
Àlà
Wípé ọ̀dà, wípé ọ̀dà ni tí máa ń sọ pé ká tún nǹkan wò, ká ṣàyẹ̀wò mi kẹ́kọ̀ọ́ dá, ọpọlọ rẹ̀ ò ṣiṣẹ́ tó bó ti yẹ. Ẹlòmíràn máa pè é àfa àtọ́ pé ọ̀rọ̀ tí wọ́n máa sọ jáde, ọ̀rọ̀ gèfèrí, ọ̀rọ̀ tí ò da rárá ni wọ́n máa gbé jáde, kí káwọn ayé ó lè máa gbọ́, pé wọ́n lè mọ òun náà, yóò máa wíwí kú wí tí ó yẹ kó wí. Ẹlòmíì ẹ tó bá dijọ́ yóò gbé dàrẹ́ kí á mọ̀ ẹ bá àfa mi nínú ajá náà mọ̀ nísàlẹ̀ tí wọ́n fi tẹ́lẹ̀.
Nísàlẹ̀ ẹnu ní lọ́hùn.
Nítorí ọ̀rọ̀ ẹnu rẹ̀.
Torí ọ̀rọ̀ kọ́rọ̀.
Wàláì tàláì mọ̀ lẹ́lẹ̀.
Ihun tó ń ṣe ní sọ fáwọn kan pé kí wọ́n má ṣe é mọ́.
Wàláì ẹ sì bá babaláwo mi nǹkan pé nínú àlùjànnà lẹ́bàá tí ó ti kẹfẹ́ lọ́kẹ̀tẹ̀fẹ́ ń bẹ̀.
Tóbi Ọlọ́run tí tóbi Elédùmarè.
Nítorí ìwà ọwọ́ wọn àti ọ̀rọ̀ ẹnu wọn. Babaláwo tí ń ṣe awo fún àwọn tí ń ṣawo, tí ń bọ̀ gún, tí ń bọ̀ òkúta, tí ń bọ̀ pẹ̀, ọmọ ọ̀pọ̀lọ́hún ń bẹ lóòótọ́. Wọ́n yẹn pé kíní wọn lọ́lọ́hún, òkúta lọ́lọ́hún. Tó bá sọ gbogbo ohun tí ó sọ tí yóò pé kọ́lọ́hún fàṣẹ sí. Yóò pé kọ́lọ́hún fàṣẹ sí. Ṣùgbọ́n àwọn ọ̀pọ̀lọpọ̀ àáfàá ló ti fi ẹnu kọ láyé tá a wà lónìí tó pé ìsọkúsọ jẹ́ kẹ́lòmíràn wọn ti ń sìn.
Bàbá, ihun ṣe tí ọ̀rá rí láyé tá a wà yìí nísìn, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn, most especially àwọn tó wà lókè òkun, wọ́n ti kórìíra àwọn àáfàá gan. Wọ́n kórìíra, wọn ò fẹ́ gbọ́rọ̀ àáfàá sétí.
Ọ̀rọ̀ ẹnu àwọn àáfàá míì náà ti jẹ́ kéèyàn ó kórìíra àáfàá. Wàláhì tàlà, ọ̀rọ̀ ẹnu àáfàá míì náà ó ti jẹ́ kéèyàn ó kórìíra àáfàá.
Níbi ìsọkúsọ. Fúndìí eléyìí bàbá, ká tó máa lọ, mo fẹ́ kí ẹ bá wa fi ẹnu àgbà kó tó wá di pé ẹ fẹnu àgbà súre yìí, mo fẹ́ kẹ́ ẹ kọ́kọ́ fún wa ní Nǹkan ìwòsàn, yálà àṣírí inú Àlùkùránì lẹ́ fún wa ni, yálà eléyìí tá a ja ewé, tá a ja egbò ni, mo fẹ́ kẹ́ fún wa lóògùn kẹ́ bójú ògùn nínú bójú ti fífọ́, mo fẹ́ kẹ́ bá a yọ̀ǹda ẹyọ kan.
A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Alhamdulillah.
A dúpẹ́ fún Ọlọ́run.
Alhamdulillah.
Kọ́lọ́run kó wọlá Ànábì Muhammad, kó wọlá àwọn tí atara wọn jáde, gbogbo ohun tí ń jẹ́ gbígbàdúrà, kọ́lọ́run sì déédéé ẹnì kọ̀ọ̀kan wa. Ọlá Ànábì Muhammad. Nàìjíríà, àwa ń pé Nàìjíríà le, Nàìjíríà le, Ọlọ́run má jẹ́ ó le mẹ́nì kọ̀ọ̀kan wa Ọlọ́run. Ọlá Ànábì Muhammad. Bá a ti ní lè yí ọ̀pọ̀lọpọ̀ láyé wọn ti dá. So Ọlọ́run jẹ́ kí tiwa ní ọ̀dà níbẹ̀. Má da ọ̀rọ̀ ẹnì kọ̀ọ̀kan wa rú. Ọlá Ànábì tí ń jẹ́ Muhammad. La ilaha illallah. Eléyìí tí a fẹ́ sọ yìí, àṣírí tinú Quran tá a bá ní ká sọ, ọ̀pọ̀lọpọ̀ ń bẹ tí ò ní tí ẹ bá ti ṣàfà
tí ò ní mọ̀ láti ṣe lè jẹ́ Kristẹni, ó lè jẹ́ mùsùlùmí gan tó pé ó kàn jẹ́ lóko lásán ni.
Kò ní lè ṣe. Èyí tí tó jẹ́ ti àwọn bàbá wa, tó jẹ́ ti ìbílẹ̀, tí èèyàn bá ń pé òun wá àánú, wọn rá láàánú kankan, gbogbo ohun tó sáré kí tí wọ́n ti wọ́n gidigidi, gbogbo tó ń sáré sí bákan náà ní ń já sí.
Pé aláàánú ti wọ́n
Ẹ pé kí ẹnìyẹn lọ wá kòròfo ẹyin adìẹ.
Kó wá kòròfo ẹyin adìẹ.
Tó pamọ́, adìẹ tó pamọ́ fúnra ara rẹ̀. Kán wá mú kòròfo yẹn, kó wá lọ̀ fẹ́lẹ́fẹ́lẹ́ kẹ́ wà nínú kòròfo ẹyin yẹn, yọ́ yọ̀ yẹn kúrò ńbẹ̀. Yọ́ wá lọ kíni kòròfo ẹyin yẹn tí ó kúnná dáadáa. Tó bá ti kúnná, tó kúnná, tó dàbí powder yẹn, kó wá wá gbogbo kírímù tí ń bá ti ń lò, kó máa fi díẹ̀ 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 sínú kírímù yẹn, kó máa fi para. Bi qudratillahi ta'ala, gbogbo ẹni tó bá ṣe ibẹ̀ tí ń bá ti ń lò, àánú Ọlọ́run ò ní jìnnà sí i.
Kòròfo ẹyin adìẹ.
Insha Allah.
Kòròfo ẹyin adìẹ nígbà tádìẹ pamọ́.
Mọ́ tán.
Èyí tó pa fún ara rẹ̀ ń ká wá kó sójú ọlọ, ká lọ̀ ọ́.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Tá a bá lọ̀ ọ́ tó kúnná, àwọn fẹ́lẹ́fẹ́lẹ́ kan bẹ́ẹ̀ bẹ́ẹ̀ táwọn máa ń dàbí ewu kọ̀jọ̀ òwú ọ̀jọ̀ pépà báyìí, ká yọ yẹn kúrò.
Bẹ́ẹ̀ni.
Ká wá lọ èèpo ẹyin yẹn nìkan, ó kúnná dáadáa, ká powder ẹ̀. Wọ́n ní ìpara yòówù tó bá wúyàn bí èyí téèyàn bá ń lò, kéèyàn ó bù sínú ìpara òun, kéèyàn ó mix ẹ̀ pọ̀, kéèyàn máa fi pa gbogbo ara. Wọ́n ní pẹ̀lú ògo Ọlọ́run, àánú ò ní wọn ẹnì kọ̀ọ̀kan wa. A máa bá àwọn Ọlọ́run pàdé.
Masha Allah.
Bàbá, fún di eléyìí, ẹ bá ń fi ẹnu àgbà, ẹ bá ń fi súre fún gbogbo olólùfẹ́ ìkànnì Ìtànláyé TV Ní tilé àtòkò, àwọn tí wọ́n bẹ Nàìjíríà àtàwọn tí wọ́n bẹ lẹ́yìn odi, kí wọ́n má rà mẹ́yìn odi, wọ́n kéré oko délé.
Ìtànláyé. Alhamdulillah. A dúpẹ́ lọ́dọ̀ A dúpẹ́ lọ́dọ̀ A dúpẹ́ fún Ọlọ́run.
Alhamdulillah.
A dúpẹ́ fún Ọlọ́run.
Alhamdulillah.
A dúpẹ́ fún Ọlọ́run.
Alhamdulillah.
Gbogbo àwọn tí wọ́n ń jẹ́ olólùfẹ́ Ìtànláyé TV ní Nàìjíríà àti ní ìlú òkèèrè, gbogbo ibi tí kíbi kálukú bá wà, gbígbà àdúrà Ọlọ́run bàbá mi ṣe déédéé wọn.
Àmín.
Àánú Ọlọ́run, Ọlọ́run jẹ́ máa ráàánú Ọlọ́run gbà.
Àṣẹ Ọlọ́run.
Ọlá òjíṣẹ́ ńlá Muhammad.
Sallallahu alaihi Àmín.
Ọlá la ilaha illallah. Wa rafa'nahu makana aliyya.
Àmín.
Iwájú iwájú lọ̀pá ẹ̀bìtì ẹnì kọ̀ọ̀kan máa rí sí.
Àmín. Àmín.
Tí èèyàn bá kú nílé tó wà ní Nàìjíríà, tó bá travel lọ ìlú míì, àrísìkí ló wà lọ. Ọlọ́run ò ní jẹ́ rásájò.
Àmín.
Ọlọ́run ò ní jẹ́ tán lájò, Ọlọ́run ò ní jẹ́ tán nílé.
Àmín.
Ọlá Nàbí Muhammad. Ọlá la ilaha illallah. Tó wọ̀nyí náà tí àwọn àṣẹ ẹ wá jẹ́ olóòtú Ìtànláyé, Ọlọ́run jẹ́ kẹ́ dàgbà. Ọmọ kékeré, Ọlọ́run jẹ́ kẹ́ lálùbáríkà. Ọlá Nàbí Muhammad. Ọlá la ilaha. Ọlọ́run wọlé àwọn tó ti ṣáájú, tó ti ṣáájú, Ọlọ́run ṣe ní àláṣáájú, kò ní ṣe wọ́n lérú ẹ̀yìn. Ọlá la ilaha illallah. Ìtànláyé TV, Ọlọ́run níjọ́ parí láéláé.
Àmín.
Yọ́ọ́ máa dàgbà sí ni, yọ́ọ́ máa dàgbà sí ni.
Àmín.
Ọlá bàbá, ọlá ìyá tí ó ta tara wọn jáde, Ọlọ́run jẹ́ máa dàgbà sí ni.
Àmín. Àmín.
Ọlá la haula wala quwwata illa billahi al-aliyyil azim. Subhana rabbika rabbil izzati amma yasifuna. Wa salamun alal mursalin, walhamdulillahi rabbil alamin.
Tó.
Àmín.
Ìjẹ́ títí ìgbà míì tí a tún mọ pàdé, òun náà ni èmi ọmọ yín, àbúrò yín, Ìtànláyé Ibrahim ni mò ń dágbére fún yín pé ó dìgbà. Ṣùgbọ́n kẹ́ tó lọ, ẹ bá mi like fídíò yìí, ẹ bá mi share, kẹ́ dẹ̀ bá mi subscribe. Ẹ ojú tẹ fi ń wò wá ò ní fọ́, etí tẹ fi ń gbọ́ wá ò ní di.
Àṣẹ Èdùmàrè.
Tòfò tàrùn yóò máa gbénú gbẹ́wò yìí, tòwó tọmọ yóò yálé wá bá gbogbo wa.
Àṣẹ Èdùmàrè.
Ẹ á tún máa pàdé nígbà míì o.
Àṣẹ.
Ẹ̀yin ò ní kú, èmi ò ní kú. Ẹ á jọ fi àìkú báyìí, á jọ fi dẹ́gbẹ̀rà ni. Ó dàbọ̀.
Àmín.